Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìwọ ló máa máa ra oríṣiríṣi, ìwọ ló máa máa gbọ́ bùkátà, ìwọ ló máa repo sí ṣọ́ọ̀ṣì, ìwọ ló máa ṣe gbogbo nǹkan. Àwọn á ti di ẹlòmíì mọ́lẹ̀ débi tó jẹ́ pé níbi tí àgbà náà ìjọ gbédé, ẹlòmíì tí obìnrin míì ti lùzì òmò ẹ̀, ọkùnrin míì ti lùzì ìyàwó ẹ̀. Mẹ́sẹ̀jì oríṣiríṣi tó bá ti fún wọn tó báyìí, má lọ sí ilé ìyàwó ẹ̀ tó fẹ́ yẹn, kìnnìkan kìnnìkan, mẹ́sẹ̀jì, àwọn mẹ́sẹ̀jì ọ̀ràn tó ti da lérú. There are many in our society. Ibi tí àgbà náà ìjọ gbé dé, ó ti ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹlòmíì ò ní ní aṣọ lára, kò ní lè jẹun kánú, ṣùgbọ́n tó bá ti tó táìmù láti lọ ná owó fún Ọlọ́run, owó òjọ, a fẹ́ lọ ṣiṣẹ́ Olúwa ni, wọ́n á máa sọ fún ẹ pé iṣẹ́ Olúwa ni, iṣẹ́ Olúwa ló fẹ́ ṣe. Tó o bá ti ṣiṣẹ́ Olúwa yẹn, Olúwa máa gbé. Wọ́n lè ní kíní kan máa ṣe gbogbo àwọn ọmọ ẹ. Ìwọ náà wá máa sá kíjo ìkìlà, kíjo ìkìlà kí. Sẹ̀lẹ̀ ni mọ́ mi o, ẹ má gbàgbé yín tẹ̀ ń wo mi, ẹ mọ̀ mi, sẹ̀lẹ̀ ni mí, ṣùgbọ́n mi ò rí nǹkan tí wọ́n lè sọ. Mi ẹ lè rí mi bẹ̀. Ẹ bó wòlíì sẹ̀lẹ̀ kan ò lè ní wúmà yẹn, ọmọ ìyá alágbájá ni, èmi mo ṣiṣẹ́ kan fún rí. No, o lè bá mọ́ mi ṣe, but not me. Mi ní dáhùn. Bí wọ́n mi bá ní wọ́n ní ojoojúmọ́ lẹ́yìn ra báìbù, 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 báìbù tí orúkọ mi ti wà, kí n má exaggerate, àti 100. Ṣé mi màmá ní wọ́n ní kí n fi báìbù kọ̀ọ̀kan ọmọ kọ̀ọ̀kan, ọmọ mi ò lẹ́fẹ̀ẹ́ fi báìbù sí. Wọ́n ní kinní kan, ẹlòmíì wọn kò ní aṣọ lọ́rùn, wọ́n á ní kó ṣe ọpẹ́ orí ìjọ mẹ́jọ, ìjọ méje, kó lọ máa dáná fún wọn jẹun bẹ̀. Ìwọ tán ní kó lọ ṣọpẹ́ orí ìjọ méje, o láṣọ lọ́rùn, wọ́n á tún sọ fún ẹ pé ẹran rí o, ò dẹ̀ ayé ẹ̀ ò kúrò lójú kan náà. Àgbà náà jọ ni, àgbà náà jọ ni. How can tí mi ò ní nǹkan kan lọ́wọ́ tó wá jẹ́ wàá máa wá fi agídí, wàá máa fi wàá máa a máa ní ó yẹ kó lọ gbégbá ọpẹ́. Wọ́n ní kó lọ gbégbá ọpẹ́ ní oríṣi ìjọ. For what? Ọlọ́run wa òróró, àwa là mú ayé wa lé. Wọ́n á ní ká ẹ rí ṣe sí, you don't, kò dìgbà tó bá ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kádùúrà ẹ tó gbà wájú Olúwa. Kò dìgbà tó. That is why I always, inú mi máa ń dùn tí má inú mi máa ń dùn sírú ìjọ tí mo wà. Church mi, my church, CAC Victory Land mo lọ níkẹjà. Church yẹn kò sí gìrìgìrì, kò sí gìrìgìrì. Tá a bá fẹ́ ṣe, bóyá fẹ́ ṣe anniversary, a fẹ́ ṣe nǹkan, ìwọ tó bá tọ́lọ́run bá mi sí ni. You don't come to church, bóyá bíi pastor kankan máa sọ pé ẹ máa dáwó. No, you don't do that. In my church, à ń dáwó nǹkan bẹ́ẹ̀ yẹn, because ẹni tó jókòó tí ẹ léyìí eléyìí, ẹ mọ bí àpò ẹni yẹn ṣe rí. A lè rí family kan méjì tó máa ní, "Okay, mo gbé nǹkan táwọn èèyàn fẹ́ jẹ, let's do it, let everybody carry it with love." Mo believe pé bó ṣe yẹ kó máa rí nìyẹn. You don't come to church kó máa sọ fún àwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá ẹ ṣiṣẹ́ kan, àwọn tó tẹ̀ wá jẹ́ àwọn tó máa fún wọn ní message yẹn sìn, àwọn iṣẹ́ ara tó máa máa da èèyàn láàmú tẹ́lẹ̀ mi ò ní sùn. Nígbà tí wọ́n pásítọ̀ tó bá wá gbé ìṣòro wá bẹ́ẹ̀, tó bá sọ wọ́n pé àyè gbọ́dọ̀ ṣe, tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ kíákíá fún ọmọ yín yẹn, kinní kan máa ṣẹlẹ̀ sí kíákíákíá. Àìmọye ẹlòmíì tó ti jẹ́ pé náà yín tẹ̀ ń wò mí, tó jẹ́ pé àgbà náà jọ, ó ti gba aṣọ lára yín, ó ti gba okòwò yín, ó ti gba ilé lọ́wọ́ yín, ó ti gba mọ́tò ń di yín, ẹ ayé yín sì rí méjì sè àgbà náà jọ.
Ní ayé tá a wà yìí, mo rí ẹlòmíì tó jẹ́ pé wọ́n sọ pé kó sóò sì di mọ́tò fọlọ́hún, wọ́n á ní mọ́tò tó ń lò yẹn gan kó gbé fólúwa, Olúwa máa á dẹ̀ máa fẹsẹ̀ rìn, á lòun ṣiṣẹ́, á lòun sow seed. Ó sow seed yẹn ń ṣe sí nǹkan brain yẹn ti ó ti turn upside down. Kí ni mo sọ? Ó ti turn upside down. Look at me, bí mo ṣe jẹ́ pé máa ń ṣe nǹkan fáwọn èèyàn tó, bí mo ṣe ń ṣe nǹkan fáwọn èèyàn tó máa ń ṣe, because mi ò nǹkan mi tí mo ṣe ó máa jẹ́ kirikiri. O ò lè ní bóyá mo jẹ́ ọmọ ìjọ àbí kíní kankan wá, you can't use, I can't, my kíní kò kàn dé, bóyá kéèyàn kọ́kọ́ sọ wípé a gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ọlọ́run fúnra rẹ̀ ló mọ àlàáfíà àti ìtọ́ni tí èèyàn fúnra Ọlọ́run ló máa ń tọwọ́ bọ̀ yàn nú láti ṣe nǹkan fún Olúwa. You are no, mi ì rí èèyàn tó lè manipulate ọ̀rọ̀ Ọlọ́run wájú mi. Bó bá ti ń bẹ́, máa wò ẹ́ ni, èmi máa wò ẹ́ ni pé kí ló ń ṣe, kí ló ń ṣe lè. O ò lè manipulate ẹ̀. Woman kan wá sí church bíbá ìjọ o, ló bẹ̀rẹ̀ sí sọ kínní, ah, Olúwa ní kínní o, Olúwa lòun fẹ́ lóyún gan, Olúwa ní kínní kan, ah, ẹ lọ, ẹ lọ, ẹ ṣiṣẹ́ kínní kan. Ló bẹ̀rẹ̀ sí sọ kínní, ah, bó ṣe ń sọ, ah, ló tún sọ̀rọ̀ ọmọ mi kí ló, ah, mo ní mo lọ́rẹ̀ẹ́ kan, ọmọ mi ni Làfúnkì, ọmọ mi ni. Kódà gbogbo wọn tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo ti ní kí Làfúnkì ṣe. Ṣé mo ní ṣé Làfúnkì bá mi ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀? Mo jẹ́ kí ìyá ẹ mọ̀ pé tọmọ mi tó gbé wọlé yẹn, èmi náà mọ Làfúnkì. Bí mo ṣe sọ nìyẹn. Nígbà tó sọ̀rọ̀ ẹ, ah, no, ṣe mọ̀ bíi church nǹkan tó ń tẹ̀ mí kì í ṣe bíi tàwọn aláṣọ fún bẹ́ẹ̀ lómi bíi church. Mo ní bíi ti church, mo ní ìyá mi tó bí mi sẹ̀lẹ̀ ni. Kódà gbogbo ìjọ 21 ni wọ́n ti gbogbo wọn tẹ́ ní kàn ṣe 21 ìjọ náà ti ṣe. Nígbà tó rí pé yẹn ò wọlé, ló bá ní ẹ tiẹ̀ mọ nǹkan, àwọn mọ́ṣáláṣí tó wà lára ìdí tó wà ń bíbá yìí náà, ẹ tún lè. Mo ní sáré ti mọ́ṣáláṣí yẹn, ṣé gbogbo mọ́ṣáláṣí tó wà lára ìdí bíbá, gbogbo ibi tí mo ti gbogbo wọn má ṣe wà yẹn, tí mo mọ ibi tí yẹ kí n gbé nǹkan lọ, gbogbo wọn ni mò ń tọ́jú. Ìgbà tó rí pé gbogbo ibi tó ń ṣe mu wá bẹ́ẹ̀ ni mò ń yíhun, bó ń ṣe mu wá bẹ́ẹ̀ ni mò ń yíhun. Èmi ò tó bá ti fúnra ra ẹ, tó bá ti mọ Ọlọ́run tó ń sìn, má jẹ́ kí anybody kó manipulate ayé ẹ, kó manipulate brain ẹ, débi tó yẹ kó máa sọ pé, ah, kí ni ẹ̀ wọ́n ló ti ṣẹlẹ̀, ah, Olúwa. Ẹlòmíà ní ẹ bá wọ ṣọ́ọ̀ṣì báyìí, tí bá wà ní ṣọ́ọ̀ṣì, bí èèyàn kan bá ní ẹ mú owó, ẹni bá lè fún wa lówó kó mú owó jáde, mo fi Ọlọ́run búra, tẹ́mi Ọlọ́run bá ní bọ́ta, mà bọ́ta. Tí ẹ̀mí Ọlọ́run bá ní kí n má bọ́ta, kó o pe owó yẹn dé ₦100, mi ní bọ́ta o, máa jókòó mi bá máa wò ẹni, mi ní dìde gan níbi tèmi gbé tí ẹ̀mí tèmi gbé tó gbé ṣe bákan sí aṣọ eléyìí 45,000. Ẹlòmíì tó máa ti fún ẹ ní mẹ́sẹ̀gì báyìí, ẹ̀rù máa máa bà ẹ́, tó máa ní kíní kan fẹ́, kíní kan ò lè ṣẹlẹ̀ sọmọ ẹ. Bí èèyàn kan bá ti fún ẹ ní mẹ́sẹ̀gì kíní kan, ọmọ ẹ wàá kàn rẹ̀, Olúwa gba ọpẹ́ wa, ẹ̀mí mọ́ gba ọpẹ́ wa lórí ọmọ mi. Wàá gbé fọ́tò ẹ̀, ó wà lọ́dọ̀ ẹ̀, kò sí lọ́dọ̀ ẹ̀. Olúwa jẹ́rìí ara ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, ìwọ ló dá mi, nǹkan kò gbọdọ̀ ṣọmọ mi. Wọ́n máa fi síwájú Ọlọ́run, wàá fi síwájú Ọlọ́run. Àìmọye ẹlòmíì tó ti jẹ́ pé wọ́n ti fún ní mẹ́sẹ̀gì, obìnrin míì, ọkọ àtìyàwó, wọ́n fún ẹ ní mẹ́sẹ̀gì tó yẹ pé ọkùnrin míì dẹ̀ kọ ìyàwó ẹ̀ lẹ̀ nítorí pé olùṣọ́ pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì àbẹ́ni tó pè ní bàbá àṣàlẹ̀, ó ní ọmọ tó fẹ́ fún ẹ, ó ní ọmọ tó fẹ́ fún ẹ. Èmi ti rí obìnrin, ọkọ àtìyàwó tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì, tọ́lọ́ ń gbàdúrà wọn, ọkọ àtìyàwó náà jọ lọ, tí wọ́n lọ sínú ìjọ yẹn, tó ń ṣe dáadáa, tó ń ṣe dáadáa, tó jẹ́ pé ọkọ àtìyàwó yẹn end up àti ilé wọn yẹn dàrú. But at the end of the day, bàbá pásítọ̀ ló máa fẹ́ ìyàwó níyàwó. Mi ò rí, màá rí méjì. Àṣírí kan tó wà nù pé ẹ lè ré mi ẹ kí n pásítọ̀ lọ ṣe kí ni, especially àwọn aláṣọ funfun yẹn, O ò lè rí mi kí n sọ pé ẹ gbàdúrà gbàdúrà kí ni, kí ló ń ṣe mí? I won't go, I don't go there. Bí mo ṣe máa gbójú mi sókèrè, mọ́mì mi gan ti mọ̀, á ti máa fáwọn èèyàn pé ẹ má, ẹ ṣàfilẹ̀, ẹ má sùn mọ́, torí bó bá tó bá lọ gbé ẹ̀mí kinní kan lẹ́gbẹ̀ẹ́ mi, tí n bá fojú burúkú gbé ẹ, ẹ̀mí yẹn máa ká lára ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má ríran sí mi. Gbogbo anything ẹ máa sọ, anything kan lè sọ fún, but mi ò fẹ́, ẹ má ríran. Tí n bá fẹ́ ṣe, a máa ṣe orúkọ ẹ̀, máa ti máa ṣe tipẹ́tipẹ́. Àìmọye ẹni tílé ẹ ti dàrú níbi pé à ń lọ ṣe àdúrà ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin èèyàn, àìmọye àgbà náà jọ tó bá wà nínú ìjọ tó jẹ́ pé owó lẹ́kàn ń dá owó, owó ẹ máa dáwó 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 dá kúrò nínú ìjọ yẹn kúrò. Ẹ tọ́ba níta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, sọ ọbalẹ̀ Elizabeth ló sọ bẹ́ẹ̀. Owó ni kẹ̀kẹ́ yìí rere sí owó kẹ̀kẹ́ yìí rere tí wọ́n ń sọ yẹn. Ṣọ́ọ̀ṣì yẹn wọn tí ì kọ́ ni o. Jẹ́ kọ́kọ́ ṣọ́ọ̀ṣì, jẹ́ káwọn èèyàn gidi wọlé, jẹ́ kó lọ wọ́n sí ìwọ tó ṣe wàhálà. Ẹ̀yin tẹ́ ẹ làágùn kọ́ ṣọ́ọ̀ṣì yẹn, nígbà tí ṣọ́ọ̀ṣì yẹn bá tó bá dúró re de, wọ́n á gba ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ẹ, wọ́n á sọ fún yín pé ṣé Olúwa tẹ̀síwájú, wọ́n á tún ní kẹ́ ẹ máa ṣèmí wọ́n wá bùkátà yẹn ló máa gbọ́, ò ní rí tilé tiẹ̀ gbọ́. Ara àgbà náà jọ nìyẹn. Sí tẹ́ ẹ bá wò ó Nàìjíríà sí, kí ni àwọn èèyàn ṣe jù? You will see them online ní Olúwa dé, Olúwa gbé, Olúwa mú o, kí ni o mà bí mo ṣe wà yìí, o tí màdúrà gbà ni, o mọ àdúrà gbà ni. Tó o bá rí i pé o mọ àdúrà yẹn gbà dáadáa, carry your Google, kó o lọ Google prayer for breakthrough, prayer for manifestation, prayer for success, prayer to conquer the evil. Bó o ṣe ń tẹ̀ lórí Google, Google máa gbé wá fún ẹ, á tún fún ẹ ní Bible passage. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti wà lórí, wọ́n ti ṣe iṣẹ́, wọ́n ti ṣe Olúwa yìí, iṣẹ́ Olúwa yẹn gùn gan. Wọ́n ti ṣe, wọ́n ti ṣèwé, wọ́n ti fún wa lọ́fẹ̀ẹ́, wọ́n ti gbé online, wọ́n ti kọ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, wọ́n ti sọ fún ẹ pé báyìí ni kò ṣe rìnrìn ayé ẹ. Everything na there online, especially ó wà lórí Muslim. Ẹ mọ̀ pé mùsùlùmí, nígbà tẹ́mi ń ṣe mùsùlùmí, ìṣòro ló gbé mi àtọkọ mi di Christian. Kí ni mo sọ fún yín? Ìṣòro ló sọ wá di Kristẹni. Bá a ṣe wá ń ṣe ẹ̀sìn yẹn, ìṣòro bá dé, a lọ bá àáfàá wa. Mo dẹ̀ máa ń kí wákàtí 5. Àáfàá yẹn dọ̀là wa máa kọjá, mo máa ń gbójú sẹ́gbẹ̀ẹ́ ni, torí tó bá wò mí, mo ti wò bí ìgbà tó ti wò mí bí kinní kan bí ẹ̀ẹ̀mejì tí mo nà lójú burúkú, máa wo, ó bá tún wo ojú mi, ó máa ń gbójú sẹ́gbẹ̀ẹ́ ni. Ló láfi tá a bá pẹran, àròwó jẹun, ẹni ká pẹran bá láì fẹ́ ṣe, àròwó jẹun, kò sówó tá a fẹ́ fi jẹun, oníká pẹran. Tẹ bá fẹ́ wá ké túbà nù ilé mi, eléyìí mo fẹ́ pín for 55, 60,000 mo ń tà, but it goes for 55,000, 50,000, 60,000 goes for 55,000. Mẹ́ta náà ni aṣọ ìkú tó jẹ́ iye kan tó jẹ́ oníyẹ 55 báyìí. Ní àáfàá yẹn bá ní àfi tá a bá pẹran o, ẹ jọ oníta bá máa ké túbà yẹn, nǹkan máa bà á túṣẹ fún wa, ara wa wálẹ̀, kinní kan á wálẹ̀. Mọ́ṣáláṣí tí mò ń ṣe sí dáadáa lónà, àfi tá a bá ṣe náà má dẹ̀ máa ké tí wàá máa pẹran, torí wọn àwọn tó máa ké ò lè ké lásán. Gbogbo nǹkan ń já lura wọn, gbogbo ẹ̀ ò lọ déédéé. Nígbà yẹn kò sí mọ́tò, ọkọ mi ò ní mọ́tò mọ́ǹdì, ṣọ́ọ̀bù mi mo ti tilẹ̀kùn, kò sí nǹkan kan mọ́. Ibi tí mo ti wá jókòó tá a wà ń lé, àbúrò ọkọ mi yẹn kàn wá, ló bá ló náà ṣe revival kan lọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀ ló yẹ kí n ṣe, ṣèbí torí pé àwọn ẹ̀ kìíní Àwọn ẹ̀kọ́ máa jíṣẹ́ rádaràda fún èèyàn yìí náà ni. But because èmi ò tiẹ̀ máa ń sọ, mi ì lè wọ aṣọ white, kí n wọ aṣọ white, kí n máa gbẹ́sẹ̀ ẹsẹ̀ mi bí mo ṣe wà, mo ní ìrira gan. Nọ́mbà àkọ́kọ́ tí mo ní, èmi ń fẹsẹ̀ máa rìn kiri, kí n má wọ bàtà, no way. Ibi tí mo ti wá pé èmi ò lè ṣe sẹ̀lẹ̀ o. Torí ibi tí wàhálà yẹn gbé dé, mo ń láti máa bá ọkọ mi fà á pé torí mò ń kírun, ò kí kírun, òun ló fi jẹ́ kí wàhálà yẹn kó ṣe wá tó bẹ́ẹ̀ yìí. Tá bá fẹ́ gbàwẹ̀, wọ́n á sọ fún ẹ pé ká yan nọ́fìlà ká tó gbàwẹ̀. Ọkọ mi á ní kí ni nọ́fìlà? Nọ́fìlà wa fẹ́ para wa ni, a máa máa dìde, a máa máa dìde. Tó ijọ́ tọkọ mi bá gbọ́, tó bá sọ pé rákà 10, sálámọ̀ 5, ó máa rojọ́ délé ni. Díà ẹ̀mẹ́wàá la máa dìde o, àbí nǹkan tó ń sọ kọ́ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá di fẹ̀rẹ̀ báyìí, tẹ́ bá jí kó ó yá o, kò ní dá yín lóhùn. Nígbà tí ọlọ́mọ ní tó bá ti di táìmù oúnjẹ kó jí mi, èmi kọ́ mo pàná bí fi mí lẹ̀. Ẹ mọ̀ pé tí wàhálà bá wá dé, ẹ̀yin obìnrin ẹ máa sọ fún ọkùnrin, ẹ máa ní ìwọ ló jẹ́ kí wàhálà yẹn wọlé. Bí mo ṣe ń ṣe, ó bá mi ṣe, bọ́kọ mi ṣe sọ fún ẹ pé òkè ṣe ká ṣe Christian. Torí immediately a lọ bá wọn join prayer yẹn, 7 days revival ni. Láàrin 7 days yẹn, thing turned around. It ó turn around bí ìgbà tó jẹ́ pé ẹ lè believe. Láti mo ti sọ fún yín, láti ọdún tèmi ti tọ́ Jésù wò, tí mo ti tẹ̀lé Jésù, ah, irọ́ ni o, Sátánì máa gbógun wá, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀. Àtìgbà yẹn gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí change ni. Mo wá ní òun máa lọ church, ṣé ká máa ó dẹ̀ àdẹ̀jọ́ ń lọ tòótọ́. Ṣọ́ọ̀ṣì wo ni ká lọ? Ló bá ní à kí ni màmá èmi ò lọ ṣọ́ọ̀ṣì kí máa fẹsẹ̀ rìn kiri o, ní ìlè lọ, jẹ́ ká máa lọ CAC. Bá a ṣe mú church CAC Òkè Ìgbàlà àárọ̀ mi tó wà ní James Ọládùbú, bá a ṣe ń tẹ̀lé wọn nìyẹn, bá a ṣe ń tẹ̀lé wọn nìyẹn. Evelyn Akume lọ tọrọ owó ní ibi tán ti ń ṣe kinní, orí ẹ burú, mo ti block ẹ. Báwa bí wàá tọrọ owó, èmi ò ń ṣe kinní bí mo ṣe mọ Jésù nìyẹn o. Bá a ṣe jọ ń lọ, in fact, mo wá ibi tí mo ti wá ń ṣe, tí mo ti tẹ̀lé, tí mo ti gba Jésù mi, o ò lè yọrí Bíbélì pò, o ò lè yí padà fún mi. CAC ni mò ń lọ, CAC mi ni mò ń lọ. Tí n bá rí i pé ó fẹ́ ta kókó, màá lọ sórí òkè. Tí n bá rí i pé ó fẹ́ ta kókó, màá lọ sórí òkè. Kò ó lè pàfin lóyìnbó fún mi. Kí ni mo sọ? O ò lè pàfin lóyìnbó. Tó o bá mọ Ọlọ́run, o gbọ́dọ̀ mọ Ọlọ́run, kọ́ lọ́mọ ẹ̀ pé o mọ òun. Yẹ́rìngì méjì ní etí mi kan fẹ́lẹ́ jura wọn lọ. Èyí tó fẹ́lẹ́ yìí ò gbé tí kò gbé yẹrí ńlá dúró, eléyìí ló gbé etí eléyìí ṣe ó dàbí ìgbà tí wọ́n lẹ kíná tí ń pè ó fẹ́lẹ́ bí ìtàn fáyọ̀nù wọ́n fáyọ̀nù lẹ́nu. Má jẹ́ kí àgbà náà jọ, má jẹ́ kó mú ẹ. Tí wọ́n bá ní wọ́n fẹ́ ṣe nǹkan kan nu church, ó máa rí àwọn tó jẹ́ pé wọ́n máa sọ pé ẹlòmíì lè ní máa dá 1 million. Má torí pé èèyàn kan sọ pé òun dá 1 million yẹn, kí wọn náà sọ pé à ẹ jẹ́ kẹ́mi náà lọ wá 1 million kájọ. Meanwhile, o ìsan school fees ọmọ. Meanwhile, o tí o ní project tó ń ṣe fúnra rẹ ní ilé ẹ̀ tó fẹ́ gbé. Wá nítorí ká nìkan dá 1 million, owó tó yẹ kó bóyá kó fẹ́ wọ́n wo níbi tí ẹ̀tàn manipulation àgbà náà ìjọ gbédé, wọ́n lè sọ fún ẹ pé 1 million owó ẹ̀ yẹn tó o bá ná fún Olúwa, ó máa di 2 million. Má jẹ́ tàn ẹ́, 1 million yẹn ó lè ná kí ìyà ìmọ̀ye ọjọ́ jẹ́. Má jẹ́ kí èèyàn kan manipulate ẹ. There are some people that wọ́n ti kó ọ̀rọ̀ jọ sí yín lórí báyìí tó yẹ pé kò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́. Mo ti wà nù kí ló èwo ló fẹ́?
Blue yìí. Mo ti wà nínú ìjọ kan rí, mi ò ṣeré o. Mo wà nínú ìjọ kan rí. Nínú ìjọ yẹn, mò ń dá tithe mi, torí mi ò fi tithe ṣeré. Ọkọ mi náà dẹ̀ máa ń dá tithe ẹ̀. A wá lọ sí, a wà nínú ìjọ yẹn jọ náà lọ́dún náà lọ 55. Ìwọ̀n bá sọ tí mo fẹ́ polówó lé mi nìyẹn. Má kó aṣọ mi wọ̀, ò ní dààmú. A wá wà nínú ìjọ yẹn lọ́dún náà lọ. Bá a ṣe wà nínú ìjọ yẹn, mo wá wà lọ́fíìsì mi ní ọjọ́ yẹn. Bí àwọn tó ní ìjọ abọ́n ṣe ń bọ̀ báyìí, ọmọ inú ọ́fíìsì wọn ti mọ̀ wọ́n, wọn ò lè sọ pé kán dúró. Àwọn ọmọ yẹn kàn mú wọn bọ̀ ní ọ́fíìsì mi straight away. Bí arábìnrin ẹni tó ní church yẹn, ó kàn bá mi níbi tí mo ti ń ka owó lọ́wọ́ ni. Owó tó wà lórí tébù mi lè kó ńlẹ̀, kò ṣeé kó because owó yẹn dollars ni. Mo fẹ́ ṣe transfer. Nígbà yẹn a máa ń ṣe transfer, a ṣe ìgbà mi a máa kó fún àwọn èèyàn ní international, wọ́n á bá wa kó fún wọn ní cash ní China. A dẹ̀ tún ṣe ìyókù tó yẹ kó ń san s'account, a ṣe transfer. Bí mo ń ṣòwò àwọn òyìnbó yẹn gbà yẹn, ìgbà yẹn a ṣe ń ṣiṣẹ́ cargo yẹn. Mo ti lé owó yẹn, mo ti lé báyìí 10,000. The money was about 40 kìíní kan thousand lọ́dún náà lọ. Ó wà lórí tébù mi báyìí. Bí mo sì ṣe fẹ́ sọ pé kí ọmọ bá ṣe fẹ́ ṣe o, ọmọ tó ń kó Akeem, n bá pọ ọmọ yẹn Akeem, mo ṣe ń pọ ọmọ yẹn báyìí, ẹni yẹn kàn wọnú ọ́fíìsì mi. Bó ṣe wọlé, n bá ṣáà kí wọn, mo ṣe, mo wá pọ ọmọ yẹn, mo wá ní kọ́ ọmọ yẹn kó lọ bá mi, kó lọ ṣòwò yẹn, kó ọmọ yẹn ṣáà ṣe. Bàbá yẹn bá ń sọ̀rọ̀ yẹn, mo ti rí containers, ẹni yẹn ti change, ó ti ń wò mí bá kó ti ń mi sọ̀rọ̀. Ìgbà wọn ṣáà lọ. The next thing, kò ju bí ọ̀sẹ̀ kejì lọ, mo kàn rí ìwàásù yìí ni, ìwàásù ìdámẹ́wàá. Ló bá ní àwọn kan wà nù ṣọ́ọ̀ṣì yìí, kò yẹ kó fi náírà ṣe ìdámẹ́wàá mọ́, dọ́là sì ló yẹ kó máa san fún ìdámẹ́wàá. Mo ní ní ìwà ọ̀rọ̀ mo sọ fún, torí mo bá sẹ́kítì mi yẹn wí, mo sì ń sọ̀rọ̀ ẹ̀ fọkọ mi pé àwọn èèyàn kàn ń jẹ́ kí ẹni yẹn máa bọ̀ ni. Ṣé ibò ìsọ̀rọ̀ ẹ̀mí àtọkọ mi wojú ara wa lọ́ọ̀kan? Ṣé mo fẹ́ kówó dọ́là, owó olówó, owó òyìnbó? Òyìnbó trọ́ọ̀sì mi ló ṣe ń fi tó bá gbọ́jà wá ká kówó wọn lọ fún wọn. Clearing tí wá ń bí àwa la máa fowó wa clear. Ṣé mi ni mo ní owó yẹn ni? Owó tí mò ń kà yẹn, níbi tí òpònú ìjọ ti mú nǹkan ẹlòmíì nù yín, níbi tí orí burúkú ìjọ bírèèni, ah, bá ẹ dadi jí o, mọ̀mí jí o, ẹ kinní kan, níbi tẹ́lòmíì gbé ṣe dé. In fact, dọ́là ló yẹ kó máa fi san ìdámẹ́wàá nù ṣọ́ọ̀ṣì yìí, ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ parun, wọ́n máa kó náírà. Mo kàn wó báyìí, mi àtọkọ mi wojú ẹ̀, mo ní ṣó ti rí, ṣé òun rí nǹkan tá à ń sọ? Ìgbé àfiwé, mo kú òun bẹ́ẹ̀ ní lẹ́lẹ́, mo kú òun bẹ́ẹ̀ ní yẹ́lẹ́lẹ́. Kí ló ń ṣe léyìí? Bílẹ̀ yóò bá rí ọ̀nà tó bá lọ fi tó fi nǹkan sẹ́nu, tó fi ń gba nǹkan lọ́wọ́ olúwẹ̀, owó olówó, Olúwa wá kó sí wàhálà tá a fi fi iṣẹ́ kágò sílẹ̀. Mo fi Ọlọ́run bọ́, ó ní mò ń sọ́n títì. Ẹni tó bá mọ Choice Cargo, Choice, èmi àtọkọ mi bá ṣiṣẹ́, ó ní iye oṣù tá a fi sìn ní owó wa tó àlọ́ over $10,000. Ó ní iye oṣù tá a fi sìn kó tó kó padà, kó tó fún wa lówó wa. The same thing pẹ̀lú Union Cargo. Àwọn oúnjẹ owó wa, àwọn òun kọjá àyè ara wa. Mo wá òun ní ẹ eléyìí ayá kú òǹbẹ ká wá ní kéèyàn ti wá lọ nú orí mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yìn ẹlòmíì tó wá ti sọ tẹ̀rí ké yẹ màmá ti ń bínú, bàbá tó ní ṣọ́ọ̀ṣì ti ń bínú, wọ́n ti ń sọ̀rọ̀. Ìwọ náà wàá máa lọ kó dọ́là onídọ́là, wàá lọ máa fi ṣe kárí ní ṣọ́ọ̀ṣì, ẹ máa lọ ṣe competition. Ah, kinní kan, èlò náà san? Ṣé 1 million ló san? Ẹ̀yà èmi náà máa san 1.2. Competition nínú ṣọ́ọ̀ṣì. Bí ẹlòmíì bó ṣe ń rí àgbákò nìyẹn, bí ẹlòmíì ṣe ń rí àgbákò nìyẹn tí ò ní bọ́m̀bẹ̀.
Tó bá lọ jẹ́ kí tó bá ti wà nínú ìjọ, tó mọ̀ pé ìjọ ibi tó wà yẹn, ẹni tó níjọ ti ń fún ẹ ní condition tó le ju ti ẹ̀mí ẹ lọ, tó o bá fẹ́ kó sí àgbákò, tó o dẹ̀ fẹ́ kó sí àgbà náà jọ, kúrò ń bẹ̀, kó lọ síbòmíì. Tó bá wá lọ síbòmíì yẹn, má yẹ kọ́ mọ standard yẹ. Live quiet life. Ṣe tiẹ̀ fọlọ́n. Tó bá ti ń san ìdá mẹ́wàá, tó ń san ọrẹ, bọ́n bá fẹ́ ṣe nǹkan tó ti ní òkè ẹgbà bọ̀, ẹ̀yìn kan kárí ni pásítọ̀. Mo mọ̀ pé mo mọ pásítọ̀, mo mọ̀ pé mo kẹ recognition ni most people wá lọ sínú ìjọ lọ́hùn. It is very very wrong. Kárí ni òní ó pa most of us. It is very very wrong. Ẹ wo màmá tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, ẹ wo woman tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tọrọ ẹ̀rẹ́ tó ń pariwo kiri ní ìsìn nínú àwọn oní tíátà. Ẹ wo ibi tí ọ̀rọ̀ woman yẹn ń yí sí. Tẹ́ ẹ bá wo gbogbo nígbà èmi gbọ́ gbogbo voice note wọn yẹn, mo ti gbọ́ gbogbo everything, gbogbo mo ti gbọ́ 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 gbọ́, etí mi ti fẹ́ di o, mo fi ń gbọ́, mo fi ń dá. Even customers mi gan gbọ́ gbogbo ẹ̀, àgbọ̀n bí. Let me tell you something. Àgbà náà jọ ló ń ṣe ẹlòmíì. Tẹ́ ẹ bá wo ìgbé ayé ìyá yẹn, àgbà náà jọ ni, torí ìyá yẹn pẹ̀lú àwọn tó jọ máa gbà wọ́n sí abẹ́ nínú ìjọ Ọlọ́run, wọ́n á máa wá ọ̀nà tí wọ́n máa ẹni tẹ́ ẹ dè tó wà nínú ìjọ tó jóun ló máa ra màálù. Ẹ ti mọ̀ pé ó máa lọ wá àwọn èèyàn wá, ẹ ti mọ̀ pé ó láwọn èèyàn lẹ́yìn, ẹ ti mọ̀ pé ó ṣe ẹ wá mú. Ẹ wo orú woman yẹn, wọ́n dé bí ìgbà tó dé má bẹ́ẹ̀ jọ ni àgbà náà jọ. Most of you kárí ní ìjọ kán, èmi ni mo wà ń bẹ̀, èmi ni ìyá ìwé, èmi ni ìyá àjọ, èmi ni kinní kan. Àwọn nǹkan tó máa ń ba nǹkan èèyàn jẹ́, o ò gbọ́dọ̀ ná kọjá yìí ẹ. I was telling somebody yesterday nígbà tẹ́ni ẹ send message, because bí mo ṣe, I'm not emotional. I don't like voice messages. I hate it. Ohun tí mo hate jù nìyẹn. Bẹ́ẹ̀ yẹn send message voice ni, ó wá jẹ́ ẹni tí mo ní wise kó type nǹkan tó fẹ́. Nígbà tó máa type, òun fẹ́ ṣe kinní kan, fẹ́ ó ṣàkọ gbogbo ẹ̀ síbẹ̀. Ó wá sọ àgbàlagbà, ó lóun fẹ́ lọ sí, òun fẹ́ ṣe exam, òun fẹ́ ṣe kinní kan. Mo kàn dákẹ́ lọ. The next thing I did láàárọ̀ yìí, I sent that money to the person. Mo wá sọ fún mo ní láyé ẹ̀ má wọnú inbox mi bèrè owó mọ́. Is what I hate. I do things from my mind. Má wò mí pé torí mo jẹ́ ní báyìí, ẹ jẹ́ ká lọ bá èmi ò lè kégbe mo fẹ́ san school fees ọmọ wa bá mi o. Tó bá kégbe mo fẹ́ san school fees ọmọ wa bá mi, màá sọ fún ẹ pé kó lọ fọmọ ẹ sí public school, torí mo ti gbégbé ayé tó gbé rí. Woman kan wá bíbá ilé ni tó ń rán mi létí, òun wà, òun àtàwọn ọmọ mi, àjọ máa ń lọ kọ́ àwọn ọmọ ní Air Force Base, àjọ máa ń kọ́ àwọn ọmọ wa. Ó dá mo rántí àṣàkíra wa. Woman, she was there today, tóun náà wá bá mi rajà. Ó béèrè àfáàdì ńkọ́, Adéṣẹwà ńkọ́. Mo wá nígbà tó tẹ̀ yá gan, mo láti pe fáàdì, mo pe tímì lẹ́nu iṣẹ́ mi, ìyẹn láti jẹ mọ̀, ìyẹn kẹ̀dẹ̀rẹ́ tẹ́ bá pè tó bá lẹ́nu iṣẹ́ kò ní gbé kọ̀, but ó máa wáyè bó ṣe máa bá mi sọ̀rọ̀. Ó wá wà worry pé, "Mummy, are you okay?" Ó bá pè mí báyìí náà, èèyàn kan ló fẹ́ kí ẹ ló máa nígbà tí o ti kẹ́ni ẹ tọ́tẹ́ ni ẹ ti ó ní, "Mummy, stop, don't call me. See the way you call somebody, èèyàn ò ní lè fọkàn sí nǹkan tó ń ṣe." Toró máa pè mí. Mo kàn fẹ́ kó kí woman yẹn ni mo ṣe pè. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ọmọ mi ní Etaland bíbà náà, ọmọ mi lọ Etaland nígbà tán fowó sí owó school wọn, tẹ́mi mi ò gbé, mo kó wọn lọ sí Glory. Glory yẹn, ibi Glory tí mo kó wọn lọ yẹn, ibi ibẹ̀ ni wọ́n ti fi kọ́ ká tó débi mọ́ṣáláṣí tọ́kọ́ sí fún láyọ̀, mọ́ṣáláṣí ńlá yẹn, ibi ibẹ̀ ni àárín méjì ń bẹ̀ ó ní Glory yẹn wà. School wey for apple kò register, ṣebí kán ti máa kọ́ wọn ní school ni, ẹ bá mi kọ́ wọn. Nígbà tí mo rí pé agbára mi ò gbé, bàbá wọn ti wá owó, kò sí nǹkan kan láti adó sí òkè kò tó ń bẹ̀ yẹn,